Alábàárò orílẹ̀ lẹ́jọ́.
Àlùjọ ni mo fẹ́ gbọ́ kó kọ́kọ́ orí mi kó wú.
Òkùnkùn ńlá ló bẹ̀rẹ̀ ṣe bàbá ló. Ìmọ̀lẹ̀ ńlá ló bàbá wà lẹ́yìn náà. Ayébẹ́lẹ́ ti borí ní òun máa.
Ẹyẹkẹyẹ jẹ́.
Ṣé wàhálà ò dé báyìí?
Odò ló sùn. Ìjà ò sì ní padà wakọ̀ láì mú jẹun.
Báwo ni igi ṣe fẹ́ dá lóko tó fẹ́ para lé?
Ikú rẹ̀! Ikú rẹ̀!
Ẹ máa ní láti fún mi ní cogent reason tẹ́ fi fẹ́ ṣe òkú Bísádé.
Mo dáràn ìwọ! Ewọ̀! Ewọ̀! Báwo lè ṣe fẹ́ sìnkú ẹ̀? Mo sì ti gbúrò àwọn ará Ìbàdàn wọn lè dáa gan.
Ẹ ṣeun.
Senior Advocate of Nigeria, David, Senior Advocate of Nigeria.
Kí wọ́n wí o, kí wọ́n wí. Sọ̀rọ̀ ẹ̀ ní make sense yẹn.
Make it make sense to me. Are you trying to say that my husband has
Ní gbogbo ilé.
Bísádé! Bísádé, pick up! For impact!
We just dey kolobi one breaking news, and for inside the news they say one private.
Yóò tètè fura, ara ò sì fún mi.